Rẹ̀ o. Ibi àánú báyé rẹ̀ dé o. Àròjinlẹ̀ ni mo rò. Mo rò àròjinlẹ̀ lórí ayé rẹ̀ o. Ibi àánú báyé yìí dé o. Àròjinlẹ̀ ni mo rò. Onídúró mi, ẹ ṣeun o. Agbẹjọ́rò mi ò mà ṣeun o. Màmá Ire ń dúpẹ́ pé bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n sì máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n ti máa ṣèrègùn oore. Ó ní ìdúró mi, ẹ ṣeun o. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Revolution Plus ló ní kí yín. After all you've been through, àyè ọpẹ́ padà yọ. I will never be ungrateful to you, Lord. Oh.
I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Lord. Oh.
I will never be ungrateful to you, Lord.
I will never be, I will never be,
I will never be ungrateful to you, Lord.
I will never be, I will never be, oh.
I will never be ungrateful to you, Lord.
Ohun gbogbo ló ṣe fún mi. Ohun gbogbo ló ṣe fún mi. Kí ló
Tí ṣe fún mi kò sí
o. Tóyìn dúpẹ́.
Ohun gbogbo ló ṣe fún mi.
Ó fún mi lọ́mọ rere bí ó ṣe.
Ṣé Jésù.
Ó fún mi lọ́kọ gidi bẹ́ẹ̀ ó ṣe.
Ṣé Jésù.
Kí ló tí ṣe fún mi kò sí o.
Ohun gbogbo ló ṣe fún mi.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Jésù, ẹ ṣé ibi tẹ́ bá dé o Jésù. Ibi tẹ́ mú wa lọ. Àdúpẹ́ ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé gan ibi tẹ́ bá dé. Ọkọ wọn náà bá wọn dúpẹ́ Kọ́láwọlé. Ibi tẹ́ ń mú wa lọ. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ́bọ̀ra. Kábíyèsí rẹ̀ Olúwa. Mọ́lẹ̀ ṣaṣọ́bọ̀ra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ́bọ̀ra. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ́bọ̀ra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ́bọ̀ra. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ́bọ̀ra. Ẹ̀yin lẹ ṣe yìí. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu. Ẹ̀yin lẹ ṣe yìí o, bàbá. Kò sólúwa lórí ilẹ̀ ayé o. Kò sólúwa lórí ilẹ̀ ayé. Kò sólúwa lórí ilẹ̀ ayé o. Àfọlọ́run tí ayé ń gbé bọ̀. Kò sálágbára nínú ìkòkò rárá. Nísàlẹ̀ ilẹ̀ lójú òfurufú. Táwa lágbórí níwájú àgbà. Àfọlọ́run tí ayé ń gbé bọ̀. Ògbógbò fọ́ọ̀lẹ̀ mi. Ó ṣé Olúwa, ìdílé Kọ́láwọlé dúpẹ́. Aya wa, ọmọ wa, ọkọ wa, iṣẹ́ lọ dédé. Revolution Plus ò dàrú lójijì. Mo kí ọ ọba tó gbogbo fọ́ọ̀lẹ̀ wa. Gbogbo fọ́ọ̀lẹ̀ mi. Ayérayé o, gbogbo fọ́ọ̀lẹ̀ mi. Èmi aláìlẹ́yìn rárá. Ó lè padà wá gbogbo fọ́ọ̀lẹ̀ mi. Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run bàbá gbà o. Ọlọ́run tó Ìgbẹ̀yìn ògo. Ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀. Kábíyèsí o. Ayérayé. Ará ayé kọ́ bá ní kábíyèsí. Wọ́n ní káyé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ìwọ nìkan ní kábíyèsí o. Tá ò gbọdọ̀ sọ pé kádé pẹ́ lórí fún. A ò gbọdọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣé ní tá ò mọ̀gbà tó dé sórí rẹ̀ o? Ṣé bàtà tá ò mọ̀gbà tó wẹsẹ̀ rẹ̀ o? Áńgẹ́lì kan ò mọ̀. Kábíyèsí rẹ̀, gbogbo àwọn ọ̀run júbà o. Ìwọ nìkan ni wọ́n mọ̀ o. Kí ló wá ṣe mí ṣayé mi o? Tí n ò ní máa bọ̀. Ibi tí mo gbà kọjá, àwọn kan gbàbẹ̀ sọdá. Oúnjẹ tó mára mi dán, làwọn kan jẹ tẹ̀mí kan. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣàrà fẹ́mi. Ayérayé. Torí mo ráàánú gbà ní. Mo ráàánú gbà ní. Irú ìrírí tí mo rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí mo rí làwọn kò rí gbà. Labour room tó wọ̀ tó jáde láyọ̀. Lọ́pọ̀lọpọ̀ wọn tí wọn ò jáde tọmọtọmọ. Ó ṣe é lórí rẹ̀ o, ó fi kan gbà kan lọ́wọ́ wa. Aya wa, ọmọ wa, ọkọ wa, iṣẹ́ ń lọ dédé. A ò wọṣọ lówùrọ̀ ká jáde síta ká yaṣọ mọ́ra wa lára. Ìwọ ló ṣe o bàbá dáadáa. Ìwọ ló ṣe o bàbá dáadáa. Kí ni bá fi san oore rẹ bàbá? Kí ni bá fi san oore rẹ ọmọ? Ẹ̀mí mímọ́ o, kí ni bá fi san oore rẹ? Ẹ̀mí mímọ́ o, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. When I think of the goodness of Jesus and all he has done for me, my very soul will shout hallelujah. Praise God for saving me. Great is thy faithfulness. Great is thy faithfulness. Morning by morning, new mercies I see. Ọlọ́run, all I have needed, thy hands have provided. Ohun tí mo nílò. Great is thy faithfulness, Lord, unto me. Gbogbo ohun tí mo nílò lọ́wọ́ rẹ̀ pèsè. Gbogbo ohun táyé mi nílò lọ́wọ́ rẹ̀ pèsè o. Gbogbo ohun tí ayé mi nílò lọ́wọ́ rẹ̀ pèsè o. Ó ṣé o, ọwọ́ tó ń jagun ayé mi. Gbogbo ohun tí mo nílò lọ́wọ́ rẹ̀ pèsè o. Jésù ó ṣe ààbò tí mo nílò ọwọ́ rẹ̀ pèsè o. Àṣírí bíbò tí mo nílò ọwọ́ rẹ̀ pèsè o. Ó ṣé o, ọba tó ń jagun ayé mi. Mo mọ rírì rẹ o bàbá mi. Mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ o Ọlọ́run mi. Mo mọ rírì rẹ. Àpáta tó jagun ayé mi o. Mo mọ rírì rẹ o. Látinú oyún títí dọmọ lọ́wọ́. Ìgbà táwa lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà wá pé ikú ò pa wá. Arákòrò dé ilé olódì, àwọn tí ò fẹ́ àwáyé wá ṣayé. Bàbá ó ṣọ́ wa, oore rẹ̀ yóò làkàwé. Láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀, ó ṣọ́ mi o. Ayérayé títí mo fi wá dàgbàlagbà o. Ìgbà tí mo wọ́ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi Rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀. Ìgbà kan rí owó tọrọ jẹ. Ìgbà kan rí owó fògo ráre. Lọ́jọ́ tí o ti mọ̀ ọ́ lọ́lọ́dúnmáre ṣe láyé rẹ̀ yí padà, ìgbà yẹn dọ̀tun. Lọ́jọ́ tí o ti ní lọ́lọ́dúnmáre, ìgbé ayé yẹn yí padà, ó yí padà sí rẹ̀. I will worship you forever, love you forever, because this God is too good. I will worship you lórí ọmọ, worship you lórí ọkọ, torí pé this God is too good. Ọlọ́run tó lágbára o, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Revolution Plus dúpẹ́ pé ibi ẹ̀sìn gbàdé. Lérò pé mo lè débẹ̀ o. Ayérayé o, mo yìn ọ́ lógo. Òṣùbà rere o. Òṣùbà rere o. Ọba tá ò rí o, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Ìgbà kan rí wọ́n ti pè mí lágọ̀rí o. Tóyìn, ìgbà kan rí wọ́n pè ọ́ lágọ̀rí. Ìgbà kan rí wọ́n ti pè ọ́ lólórí burúkú rí. Lójijì tí àánú dé ló sọ ọ́ dolórí rẹ̀. Ìgbà kan rí wọ́n ti rò ó pin ìgbóhùn rere ò lè tinú rẹ̀ jáde wá mọ́. Ṣùgbọ́n nígbà tí àánú dé, àwọn tó sá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n tún wá fẹ́ bá ọ ṣe. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. After all you've been through, àyè ọpẹ́ padà yọ. Ohun gbogbo ló ṣe fún mi. Ohun gbogbo ló ṣe fún mi, Ọlọ́run. Kí ló tí ì ṣe fún mi kò sí o. Ó fún mi lọ́kọ rere.
Ohun gbogbo ló ṣe fún mi.
Ó tún fún mi lọ́mọ rere. Ohun gbogbo ló ṣe fún mi. Jésù. Ohun gbogbo ló ṣe fún mi, Ọlọ́run. Kí ló tí ì ṣe fún mi kò sí, Ọlọ́run. Ohun gbogbo ló ṣe fún mi.
Ijó ẹ̀dá.
Ní gbogbo irun orí mi. Ní gbogbo